Hello, ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Sadiq, èmi ni màá jẹ́ olùkọ́ yín nínú Python programming ní èdè Yorùbá. Kò kéré jù bẹ́ẹ̀ ni ò dàgbà jù láti kọ́ bí wọ́n ṣe ń fi ẹ̀rọ kọ̀m̀pútà ṣe ohun mèremère tí ó wúlò fún àwọn ènìyàn, tó sì máa wúlò fún ìwọ gan fúnra ẹ̀, tí wọ́n sì máa pa owó ńbẹ̀. Python programming jẹ́ programming ìgbàlódé tí wọ́n ń lò fún nǹkan rẹpẹtẹ. Wọ́n lè fi ṣe game, wọ́n lè fi ṣe back-end web development, data science àti AI development. Wọ́n fi Python programming ṣe. Ṣùgbọ́n kó tó lè bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan báyìí báyìí, ó ní àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, àwọn nǹkan tó yẹ kó mọ̀ láti ìbẹ̀rẹ̀, àwọn nǹkan tó yẹ kó kọ́kọ́ fi ṣe nǹkan láti bẹ̀rẹ̀ Python programming. Torí pé o kò lè gbé programming ò bẹ̀rẹ̀ láti òkè, ìpele ìpele ni. Ṣùgbọ́n ìpele tí wàá fi bẹ̀rẹ̀, tí wàá fi wá di ọ̀gá ògbóǹtarìgì táwọn ènìyàn máa ní, "Ah! Ọ̀gbẹ́ni yìí náà mo fẹ́ gbéṣẹ́ fún ẹ. Ọ̀gbẹ́ni, bá mi ṣe web development backend, bá mi ṣe AI development oríṣiríṣi." Òun náà la fẹ́ kọ́ra wa nísìnyí. Àti kọ́ Python kò le rárá. Torí ẹ̀ ni most of àwọn pé àwọn tẹ́ bá rí programming language tó máa ń lo àwọn nípa Python, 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 torí pé ó rọrùn, kò ní wàhálà nínú. Kódà gan, kò tiẹ̀ nídìí pé o ṣe ní kọ̀ǹpútà náà. Alẹ́ máa ní, "Ah, mi ò ní kọ̀ǹpútà, báwo máa ṣe program? Mi ò ní iná, báwo máa ṣe program?" Gbogbo eléyìí, nǹkan tẹ́ máa download, tẹ́ máa fi ṣe gbogbo ẹ̀ pátápátá ni màá ṣàlàyé fún yín, tó dẹ̀ máa jẹ́ nǹkan ìrọ̀rùn fún yín. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ó ní àwọn nǹkan kan tó yẹ ká download sórí ẹ̀rọ ayélujára wa tá à ń pè ní kọ̀ǹpútà àbí ẹ̀rọ fóònù wa. Àkọ́kọ́ náà, ó yẹ ká lọ sí Google Chrome wa, ká lọ download Python gangan tá fẹ́, nǹkan tá fẹ́ ṣe. Torí tí ò bá sí Python nínú ẹ̀rọ ayélujára wa, bí a kàn ń tanra wa ni. Torí Python ló máa gbà wá láàyè láti ṣe nǹkan ohun tá a bá fẹ́ ṣe. So a máa lọ sí python.org. Tá bá sí python.org, ibẹ̀ tẹ́ bá lọ, máa scroll down. Tó bá jẹ́ pé Windows lẹ́ ń lò, fún ẹ̀yin tẹ́ ń lo Windows tàbí ẹ̀yin tó ń lo Mac OS, wà á oríṣiríṣi níbẹ̀. Tó bá lọ síbẹ̀, wà á lọ sí, tó bá ti dé python.org, home page wọn lélẹ̀. So wà á ti click lórí Python, download Python 3.10 version. Tó bá ti click síbẹ̀, ó máa gbé lọ sí àyè tí ó ti lè download Python yìí. Tó bá dẹ̀ ti wá download ẹ̀ tán, kò sí wàhálà. Nǹkan tó náà ni pé kó install ẹ̀ sínú kọ̀ǹpútà rẹ, ẹ̀rọ ayélujára bí àṣá. Ṣùgbọ́n tá bá ti wá download ẹ̀ tán nísìnyí, èmi ti download ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kàn ń fi bẹ́ẹ̀ ṣe máa download ẹ̀, mo kàn fi hàn yín ni. So tó bá ti click ẹ̀ báyìí, once tó bá ti click ẹ̀ báyìí, nǹkan tó kù ni pé kó wá install sínú kọ̀ǹpútà ẹ̀. Ó wá depend lórí OS ẹ àbí ó depend lórí RAM ẹ, torí ìgbà míì ó máa ń gbà wá lásìkò kí ó tó download tán. So but tó bá ti wá download, tó bá ti wá install ẹ̀, kò sí wàhálà nínú kó bẹ̀rẹ̀ láti máa ṣe programming nínú Python yẹn. Tó bá ti install ẹ̀, ó jẹ́ ká dúró láwọn pé ó ń gbà wá lásìkò nísìnyí láti install sórí ẹ̀rọ ayélujára wa. Nǹkan tí mo sọ fún yín, wá wá learn nípa programming, ó máa ní sùúrù, ara ẹ̀ á dẹ̀ balẹ̀. Owó tó máa ń ṣe pé, ah, fẹ́ owó kíákíákíákíá, ah, programming ò rọrùn bẹ́ẹ̀. Ojoojúmọ́ la máa learn everything náà la máa learn títí tá máa fi di ògbóǹtarìgì àbí ẹni tó ní pé àwọn náà máa fi ẹ̀rọ ayélujára bí àṣá tá máa fi máa dá àrà. Now, ó ti ibẹ̀ náà rè. So òun lélẹ̀, nǹkan tó máa kọ́kọ́ rí rè tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa pé ó wá ní what, uninstall. Torí mi ti install ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ṣe pé ṣé máa uninstall ẹ̀. Tó bá ti install ẹ̀, kò sí wàhálà. Tó bá fẹ́ mọ̀ pé bóyá o ti uninstall, o ti install ẹ̀ sórí system ẹ̀, wàá lọ sí Windows 8 ẹ̀, wàá type CMD. Tó bá ti sí, ó jẹ́ command prompt, wàá wá tẹ enter. Tó bá ti tẹ enter, ó ló máa gbé lọ sí command prompt, tó máa pé, ah, bóyá Python wà nínú kọ̀ǹpútà rẹ àbí kò sí nínú kọ̀ǹpútà rẹ. Òun náà ni ẹ jẹ́ ká wò báyìí. Nǹkan tá à ń sọ rèé. Ó ṣì ń load lọ́wọ́. Ó ń load lọ́wọ́. Ẹ máa ní sùúrù, kò rọrùn láti ṣe àwọn nǹkan báyìí. Ń yọ eléyìí kúrò níbẹ̀. Ẹ má bínú. Ẹ ní bínú náà ni.
Command prompt náà ni mo ti type yìí. Tẹ́ bá ti wá type ẹ̀ tán báyìí nísìnyí, ẹ máa tẹ python --version. Tẹ́ bá ti tẹ̀ báyìí, tí bá jẹ́ Python yẹn ti install dáadáa sínú kọ̀ǹpútà yín, ẹ máa rí ní ìbáyìí Python 3.9.2 lórí tó wà lórí kọ̀ǹpútà mi. Ṣùgbọ́n ìgbà tí mo record fídíò yìí, ìgbà tí mo lọ sí officialpython.org wọn, mo rí pé Python 3.10 ó ti jáde. So ìwọ náà lè install, kò sí àtọ̀nú ẹ̀. Ò bá install Python 3.8, nǹkan kan náà lájọ máa ṣe. Nǹkan tó wá kù nísìnyí ni pé ó yẹ ká wá ní code editor tá a máa fi máa program, torí a lè program nígbà yẹn náà, kò sí wàhálà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ó máa jẹ́ kí ó rọrùn fún wa nígbà tá a ṣe bẹ̀rẹ̀ báyìí, torí kò ṣe gbogbo èèyàn náà ló mọ àti fi ibi command prompt láti fi ṣe Python, láti fi ṣe oríṣiríṣi nǹkan nínú Python. So ṣùgbọ́n tá a máa lo code editor yìí nísìnyí, nǹkan tá a máa lò ní a máa lo Visual Studio Code. So wàá tún lọ sí Google Chrome ẹ, wàá wá type lọ, wàá lọ sí àdírẹ́sì code.visualstudio.com. So tó bá lọ síbẹ̀, wàá lọ sí download ti Windows lélẹ́yìí. Tí tó bá yẹ pé Mac ló ń lò, ẹ̀yin tẹ̀ ń la Apple, tẹ́ bá ti download, tẹ́ bá ti click lé, ó máa download fún yín. Èmi tí náà ti mo náà ṣe mo ti download ẹ̀ sóhun lélẹ̀, màá wá install ẹ̀. Ìgbà tí bá wá install ẹ̀ tán nísìnyí, installation ló kù tí mo install báyìí o. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, díẹ̀díẹ̀ náà ni àjọ ń ṣe. Ẹ máa ní sùúrù ni. Ẹ̀ẹ̀kan tó bá ti ṣe eléyìí, kò ní nípọn ìṣe ń tún ṣe mọ́, ó ti ṣe lẹ́ẹ̀kan náà nìyẹn. Now mo ti wà ní Visual Studio Code mi. Kí ni accept so that màá lè fi install ẹ̀. You click on next. Now ibi tó fẹ́ install ẹ̀ sí lélẹ̀, Visual Studio Code on users àbí next, next. So you what add to path, add to create a desktop icon so that wọ́n máa wọ̀n ní iwájú kọ̀ǹpútà rẹ tó bá ṣẹ̀ṣẹ̀ ṣí kọ̀ǹpútà rẹ. So ẹ lè click lórí àwọn yòókù náà, kò sí wàhálà níbẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ bí ẹ kó ṣiṣẹ́, kò kúkú níyọnu. Ẹ nísìnyí ká install ẹ̀. Nísìnyí ó ti install sórí ẹ̀rọ ayélujára bí àṣá mi báyìí nísìnyí. Òun náà ni Visual Studio Code. Kò sí code editor tó lè lò. Ẹ jẹ́ kí ẹ fi àwọn code editor tẹ́ lè lò kí fi hàn yín. Àwọn náà rèé. Tó bá jẹ́ pé kò wù ẹ́ kó lo Visual Studio Code, tó jẹ́ pé PyCharm ló fẹ́ lò, kò sí wàhálà. Wọ́n lè Jupyter Notebook ló fẹ́ lò, o ò ní ṣòro. Sublime Text náà wà, Atom.io wà. Pé PyCharm, nǹkan tó PyCharm wà ní pé PyCharm ṣe ó máa gba meg tó pọ̀ gan. So in fact, last one tí mo was not 300 or 400 megabytes kọ́ ní PyCharm. Then Jupyter Notebook ìyẹn máa ń lò tún lè lò fún data science. In fact, is the one of the best application tó lè fún data science. Ó bá ti mọ Python programming tán, bóyá data science o, bóyá NumPy o, bóyá SciPy o, bóyá Pandas o, bóyá Scikit-learn o, Jupyter Notebook àwọn èèyàn máa sábà lò. Sublime Text náà kò yàtọ̀ yàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn àti Visual Studio Code àti Atom.io àti Bracket.io. Kò sí èyí tẹ̀lú náà mẹ́fẹ̀ẹ̀fà yìí tí kò bára wọn mu. Tó bá yẹ pé ìwọ kò ní bóyá o ti install nǹkan nínú ẹnu, má wulẹ̀ install Visual Studio Code, o lè filẹ̀. Ṣùgbọ́n àwa tá a ti ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni mo ṣe ní ká install Visual Studio Code. A ní màá dẹ̀dùn tó yẹ pé tẹ́lẹ̀ bá lè jẹ́ Visual Studio Code lẹ́yìn náà fi sí orí ẹ̀rọ ayélujára bí àṣà yín, tó yẹ pé òun náà lè ní àwọn máa lò, so that a máa lè máa bá wa lọ ní ìwọ̀nba ìwọ̀nba tó sì máa yéra wa. Mi ò ní ṣe kó fast jù, kó yára jù. Má bínú pé mò ń sọ ọ̀rọ̀ mi ní èdè Gẹ̀ẹ́sì, torí àwọn afèdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ náà sí, torí pé gbogbo náà la máa sọ ní èdè Yorùbá. Ṣùgbọ́n màá jẹ́ kó jẹ́ pé ẹni tó jẹ́ pé òun gan tí ò tiẹ̀ lè, tí ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, àbí tí ò tiẹ̀ mọ nǹkan kan nípa Python, àti pé tó jẹ́ pé ó kọ̀ pé kò ń gbọ́, wọ́n sọ Python, kí ló ń jẹ́ Python? Ṣé ejò ni? Ejò sèbé ni? Ṣé ejò ọ̀ká ni? Gbogbo àwọn nǹkan báyìí báyìí, òun ló máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín. Máa ní, àwọn ọmọ, especially àwọn ọmọ mi tí wọ́n máa ń kọ́, máa ní, Python program la fẹ́ kọ́ báyìí. Wọ́n ní, hehe, àwọn ẹni tó dé pẹ̀lú Python, ṣé wọ́n fi Python ṣe yìí ni? Máa ní, ẹ̀yin ò mọ̀ kankan, ìlú yìí lè, ìlú yìí ò mọ̀ wọ́n nílùú yìí.
Nǹkan tó inú mi máa ń dùn ni pé àwọn ọmọ kékeré wa yìí tó yẹ pé àwọn ọmọ àti àbá ráyè láti ṣe, tó bá fún àwọn ọmọ wa pé, ah, ọmọ mi náà, iṣẹ́ tó máa fi fóònù, máa fi wo Facebook, máa fi wo Snapchat, máa fi ṣe TikTok, nǹkan tí kò ní wúlò fún ẹ. Ìwọ náà, ah, ó kúrò download kí ni o lè download ẹ̀ sí orí fóònù rẹ tó yẹ pé nǹkan tó ń bá kọ́ ìgbà yìí, ìwọ náà kọ́ gbá research déédéé wá fi kún, àwọn ọmọ náà máa ṣe nǹkan mèremère níbẹ̀. Ìgbà tó máa dàgbà lásán, àwọn kan tí wá di àjẹ́, wọ́n ti di ẹyẹ tó ní fò lórí kọ̀ǹpútà. Wọ́n máa ní àgbáwo, àgbáwo tó ń pa sẹ́mu mi. Wọ́n máa ní ẹ̀dùn lọ́nà ẹnu. Ṣùgbọ́n ó máa rọrùn fáwọn náà tó yẹ pé àwọn náà máa ìgbà tó máa dàgbà, òun náà, àwọn náà ṣẹ̀ṣẹ̀ máa gbé pálí káàkiri pé, à, òun wá ṣe, mo lè fẹ́ ṣe náà, iṣẹ́ mìíràn ló fẹ́ fún wọn. Ṣùgbọ́n nǹkan tí mo kókó nǹkan tí mo ṣe ni pé torí àwọn ọmọ wa tó ń lọ sí ilé ìwé, tó yẹ pé àwọn náà ní wá di nǹkan tó yẹ pé àwọn máa useless, tó yẹ pé wọ́n lè dá nǹkan kan ṣe, tó yẹ pé, à, later later náà wọ́n máa ṣe yahoo yahoo, wọ́n máa ṣe kí ló pẹ́. Ẹni tí ó ń ṣe yahoo yahoo kò ń ṣe ẹbí ẹ náà tó bá fi ọ̀nà tó yẹ pé legit nípa èyí bá kọ́ báyìí ni wàá ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ṣe lélẹ̀ tó máa yọwọ́ fún òun náà kú ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí àwọn kájà máa ń àwọn olórin wa àtàwọn yòókù tó ń pa tó bá ṣe yahoo o lè make ẹ̀, tó bá ṣe kíní o lè make ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí ni nípa yahoo nìkan ló lè fi ẹ̀rọ ayélujára ṣe, àbí kọ́kọ́ gbá ló lè fi ẹ̀rọ ayélujára ṣe, àmọ́ nǹkan oríṣiríṣi tí wọ́n lè ṣe lórí ẹ̀. Ara àwọn náà, ara nǹkan náà nínú náà ni Python programming tí mo fẹ́ kọ́ yín yìí. So inú mi máa dùn tó yẹ pé tó bá lè gbé fún tó bá yẹ pé àyè bá wà, torí ẹ̀ mo ṣe ní oríṣiríṣi nǹkan ó ṣe dandan ni kí rẹ̀ ṣe. In fact, most of 60% of what we do, what we learn in Python programming is, in fact, more than 80% you can use your phone to do it. Bẹ́ẹ̀ ni, o lè fi ẹ̀rọ fóònù rẹ tó fi ń wo Facebook, tó fi ń wo Snapchat, tó fi ń ṣe TikTok, tó fi ń ṣe àwọn nǹkan tó yẹ pé kò tẹ̀ yọ owó kan fún ẹ, o lè kúkú máa fi ṣe programming. Tó bá jẹ́ pé 2 hours ló dedicate pé, ah, kíní yìí, 2 hours mo dedicate pẹ̀lú ẹ̀mí mẹ́bi ṣe, kò sí wàhálà. Ìwọ gan tó wọn lọ́kọ́ bá lẹ́ni inú àádùn pé, ah, mo dúpẹ́ fọlọ́run pé èmi náà ṣe kíni, mo lẹ́ni kíní. Now kíní wọn Visual Studio Code wa yìí ó ti ń install báyìí, ẹ máa ní sùúrù fún mi gan ni. Now ìgbà míì àwọn ọmọ náà, ah, Mr. Ridwan, ah, ṣé dandan ni kí n ní ẹ̀rọ ayélujára? Rárá o, kò ṣe. Tó bá lọ sí Play Store ẹ, type Pyroid, Pyroid, wọ́n lè fi application yìí náà. Tó bá sí Play Store, just type Pyroid on your Play Store, you be able to download the Pyroid application. Pyroid ó ní agbára gan. In fact, nǹkan tí mo lérò pé ó lè ṣe ló ṣe, tó máa fi ṣe àwọn data science project mi náà, fún NumPy, fún scikit-learn, fún all this kind of things. Màá kọ́ download àwọn pip install, but for the normal something tó yẹ pé wọ́n yẹ pé ò ní iná ni àbí ò ní nǹkan òun tó ò ní iná lórí fóònù láti fi ṣe Python program, tó ìyá náà ń jẹ wá lára. Lọ́sẹ̀ ká tẹ̀ wo àwọn ìṣòro láti máa kojú tí Visual Studio Code tó fi máa install tó náà pé ṣe install lọ́wọ́ mọ̀ kó tó ń ṣe service yẹn tó ń slow. Ṣùgbọ́n ká tẹ̀ wo àwọn ìṣòro tó máa ẹ̀kọ́ tí à ń pè ti install tán báyìí, a dúpẹ́ fọ́lọ́run pé ti install tán báyìí. Now náà kó ń load lọ́wọ́ báyìí. So nǹkan tí mo sọ fún yín, tẹ́ bá lọ sí Play Store yín, ẹ download Pyroid. Ṣùgbọ́n tẹ́ bá ń ṣe, tẹ́ bá tí kò bá yé yín bẹ́ẹ̀ ṣe máa download Pyroid, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section wa. A máa respond sí, máa dáhùn sí gbogbo ìbéèrè yín pátápátá tí ó dẹ̀ inú yín dẹ̀ máa dùn. Now ẹ jẹ́ ká wo àwọn ìṣòro tá a lè kojú nípa kí a máa learn kíní fún wa ní Python programming. Kò rọrùn náà, ẹ̀yin tèmi, kò rọrùn. Pẹ̀lú máa ní, ah, mo fẹ́ learn programming o, ah, ìwọ̀n bóṣù kan tó learn tí máa make millions, mo tí máa make, ah, kò rọrùn bẹ́ẹ̀ náà. Ṣé wọ́n kí wọ́n 200,000, 500,000, 800,000, ah, ìyá tó débẹ̀ kó rọrùn, ẹ máa ní sùúrù. Àkọ́kọ́ náà, ìṣòro táwọn kọ́ ní Nàìjíríà yìí ni a lè fi ìṣòro tó wà ní òyìnbó ká fi wé ìṣòro tó wà ní Nàìjíríà, ìṣòro iná electric. Ah, ìyá náà ń jẹ wá lẹ́kọ̀ọ́ yìí, kò ṣe Èkó nìkan, ìyá ń bo mẹ́rin pé oṣù 6 lè má níná. So báwo ni wọ́n ṣe máa ṣe? Torí ẹ̀ mo ṣe ní pé a tún lè fi fún wa ṣe Python program tí òun ṣe wípé ẹ̀rọ ayélujára bí àṣà bí àti kọ̀ǹpútà nìkan la lè fi ṣe. Tó bá ti charge fóònù yẹn, tó bá yẹ pé 2 hours wọ́n fi program, kò sí wàhálà, gbogbo wàá rí nǹkan ṣe láàrin 2 hours yẹn. Ẹ̀ka èkejì náà ní ìṣòro data. Lẹ́yìn àwọn Visual Studio Code àti Python application tàdá lórí system wa, ó tán, kò sí nǹkan mìíràn tá a fẹ́ lo data fún mọ́. Lẹ́yìn bá a fẹ́ ṣe bí a fẹ́ import some external libraries, bí a fẹ́ download and nǹkan tá a fẹ́ ṣe, àwọn basic tá a fẹ́ lẹ́nu báyìí, a nílò, ó ti máa bá Python wà mọ́ ká máa lò níbẹ̀. So ìṣòro data kò sí nínú ọ̀rọ̀ wa, kò sí pé Pi World yẹn pé kò ní data kó tó run program ẹ̀ rárá. Ẹni ìṣòro kọ̀ǹpútà sọ fún yín pé tẹ́ bá yẹ kó ní kọ̀ǹpútà, ó lè lo fóònù ẹ kó download Pi World lórí Play Store, Google Play Store, kò sí wàhálà. Òun fact Python ló ń lọ. Nǹkan tí mo fi nífẹ̀ẹ́ Python nìyẹn, ó rọrùn gan, wọ́n tẹ̀ make everything kó easy fún gbogbo èèyàn ni. Náà ìṣòro àwọn agbófinró àti àwọn aráàlú, nǹkan misconception, àwọn máa ní misconception, nǹkan táwọn èèyàn máa lérò nípa ẹni tó bá ti wà nílé tó ń tẹ kọ̀ǹpútà, ah, ọmọ ẹ̀ ń ṣaṣẹ́ ni, ah, in fact ọmọ yahoo yahoo ni inú kan, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọmọ iye thousands of work la lè fi kọ̀ǹpútà ṣe tó dẹ̀ wọ́n máa yọ owó gidi fún wa. So nǹkan táwọn tó ò bá gbọ́, nǹkan táwọn àgbà tó bá tọ́wọ́ bá ti mọ́, táwọn agbófinró bá dẹ tó bá dẹ dúró lọ́nà pé àgbà ọ̀gbẹ́ni kọ̀ǹpútà ló ń gbé ọmọ yahoo yahoo, ara o ló ń ṣe yahoo yahoo, programmer ni. Tó bá mọ nǹkan tó ń ṣe, tọkàn dẹ̀ balẹ̀ tó nǹkan tó ń ṣe, àwọn náà orí wọn máa ń wò pé ẹni báyìí báyìí kọ́ báyìí báyìí ó gbóyà, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ẹnì karùn-ún dẹ̀ ní ìṣòro táwà nínú ká máa kọ́ ẹ̀kọ́ fúnra wa. Irú àwọn ọ̀dẹ́ pé irú mi báyìí pé orí mi fat àti mọ nǹkan àti tí nǹkan lè yé mi, ó máa ń pẹ́ díẹ̀, torí tó máa ń pẹ́ díẹ̀, ó máa ń pẹ́ díẹ̀ kó tó yé mi. Ṣùgbọ́n nǹkan tí màá jẹ́ kí program mi, nǹkan tí mò ń ṣe, màá jẹ́ kó rọrùn tó jẹ́ pé kò ní jẹ́ pé màá máa fast. Mo tún lè recap dáadáa torí olùkọ́ lèmi náà, oríṣiríṣi ọmọ ẹ̀kọ́ la dẹ̀ ní. Aláwọn tó máa ń tètè ń gbé nǹkan, tó máa ń tètè ń grab nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè láwọn tó jẹ́ pé tó o bá explain, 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 tó o bá ṣàlàyé fún wọn dáadáa, kò lè yé wọn. Ṣùgbọ́n ó máa jẹ́ pé kíní yìí ṣe pé màá máa ṣe ní ìwọ̀nba díẹ̀ díẹ̀, tó jẹ́ pé ìpele kíní yìí máa jẹ́ ìpele àkọ́kọ́, máa fún yín ní assignment. Assignment yẹn máa submit, máa kà ó ti ṣe báyìí, ó tẹ̀ máa rọrùn, ìwọ̀nba tá máa ṣe ó máa rọrùn fún gbọ́ lẹ́yìn pé ẹni tó yẹ kó kò tiẹ̀ mọ̀ kankan gan, òun gan á tẹ̀lé ṣe nǹkan lórí Python program, torí kókó ẹ̀kọ́ náà ni pé àtẹni tí kò tètè yé, àtẹni tó tètè yé, àtẹni tó yé díẹ̀, káwọn gbogbo wọn tiẹ̀ lè kọ́ ẹ̀kọ́ yẹn, wọ́n tiẹ̀ lè mọ nǹkan tí wọ́n ń kọ́ gangan. Kókó ẹ̀kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kẹ́ ẹ̀kọ́ náà ní ìṣòro ọ̀là kíákíá. Ah, eléyìí tí ẹ̀kọ́ mọ̀ fáwọn pé ah, ẹlòmíì ìṣòro tó wà ní pé ah, mo ti lẹ́nu kíní, ìgbà wọn máa tẹ̀ mí kúrò ní kíní, ìgbà wọn máa dolówó ní kíní, ó tẹ̀ ti sú mi, agbèjúlẹ̀. Ah, tó bá gbèjúlẹ̀, nǹkan mi tó bá lọ́kọ̀, tó bá lọ́kọ́ ṣọwọ́ gan, ṣó mọ irú tí wàá lò fún wọn bẹ́ẹ̀ náà. Ó ṣe pé ọ̀rọ̀ oṣù 3 ọ̀tá ẹlẹ́nu program, ah, mo ti fẹ́ mí kówó, kò rọrùn bí ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe ń wò bẹ́ẹ̀ náà. So máa take time náà, ṣùgbọ́n gbogbo náà ọwọ́ ẹ̀ náà ló wà. Bó bá ṣe program sí ló ṣe máa dé èrè ẹ̀. Ẹlòmíì ojoojúmọ́ lẹ́lòmíì program, ẹlòmíì bá ti ṣe lẹ́ẹ̀kan, ẹlòmíì ẹ̀ẹ̀mejì lóṣù ló ń ṣe, ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́ta lóṣù ló ń ṣe. O ò lè fi rẹ wú ẹni ojoojúmọ́ lòun ṣe tẹ̀, ojoojúmọ́ ló ń program. Wọ́n ṣáà dedicate bí 3 hours of your time àbí 2 hours of your time. Use it to program, use it to do something. Just try something logical, try some gbogbo àwọn nǹkan táwọn èèyàn pa. Tó o bá ti mọ maths, ah, ò tẹ̀lé program. Tó bá gbọ́ program báyìí, ah, maths ni o, mọ maths, ah, o lè program rárá o. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Though nǹkan tó make up programming gangan mathematics ni, but ṣùgbọ́n kò nílò pé ẹ̀ṣẹ̀ mọ maths lójú ẹ̀ kó tó lè program. Kódà kó má mọ maths kankan, wàá sì ṣe programming náà ni. Oríṣiríṣi ọ̀nà ló wà tó ti lè ṣe kíni, tó lè apply nǹkan tó mọ̀ nínú programming yàtọ̀ sí kó ṣe kíni, kó máa lọ maths. Then nǹkan tó tún wá kàn náà ni pé tá a bá mọ Python, kí ló tún kù? Tá a bá mọ basic àwọn nǹkan kan tó yẹ ká mọ̀ láti ìpele, kí ló tún kù? Kí ni mo fẹ́ design? So kíní yìí tẹ̀ máa ń jẹ́ wàhálà fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní, ah, mo ti mọ Python basic o, kí ló kù tí mo fẹ́ ṣe? Is it web development I want to go to? Is it game development? Is it data science in terms of AI? Is it web scraping? Is in fact, Python jẹ́ nǹkan tó yẹ pé ó lè fi ṣe nǹkan rẹpẹtẹ, ṣùgbọ́n tó o bá mú pàtó kan pé báyìí báyìí bí báyìí tí mo lọ lélẹ̀, nǹkan báyìí báyìí mo fẹ́ Python ṣe báyìí, ọkọ̀ máa káàkiri. Ṣùgbọ́n kò sí bó ṣe máa ṣe náà, ó máa nídìí ẹ̀kọ́ kan sí ẹ̀kọ́ kejì láti lè ṣe kíni, láti lè ṣe nǹkan tó ń lọ gangan. Tó bá yẹ pé web development tó fẹ́ lọ, there is Django, framework of Django and Flask tó lè lò fún Python, fún web development, fún backend process. Tó bá lè jẹ́ pé AI ló fẹ́ lọ, artificial intelligence ni, there is ó tún wà wá, ṣùgbọ́n wà ní ẹ̀kọ́ mathematics ní orí kó tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. And tó bá lè jẹ́ pé web scraping ló fẹ́ lọ fún ni àbí web crawling ni, kò sí, oríṣiríṣi ló wà.
Ní online lórí YouTube tó yẹ pé o lè learn tá a bá ti learn nípa ìbẹ̀rẹ̀ nípa Python yìí. Ó dà pé Visual Studio Code wa ti download tó bá nísìnyí. Now, Visual Studio Code wa lélẹ̀, gbogbo ẹ̀ lélẹ̀ fún la ti ń rí báyìí nísìnyí. So nǹkan tó wà kọ́kọ́ rí ni pé ó ní the remote extension environment that you have. So ẹ jẹ́ ká install ẹ̀. So tó bá ti install eléyìí nísìnyí, so àwọn nǹkan míì tó tún máa install, tó bá ti install, tó bá ti install tán nísìnyí, a tún máa install àwọn nǹkan kan míì. Service yẹn, ẹ má bínú pé ó ń slow. Now ó ti install extension yẹn tán bá nísìnyí. Now nǹkan tó tún wá kù nísìnyí tá a máa install sínú Python náà ní nínú Visual Studio Code ní Python extension, so that a máa lè fi Visual Studio Code, a máa fi lè nínú Python. So níbi search button yìí, wàá type Python extension sí inú ẹ̀. Má bínú.